Ẹ̀bà mi kọ́ lọ́jọ́ ìbí òní o, ẹni wẹ́wẹ́ tí mo bá ròde, ẹlẹ́yinjú ẹgẹ́.
Ẹ bá mi kí àpọ́nbépo mi o.
Ẹni ọ̀tọ̀ọ̀tọ̀ tí mo bá ròde, Adébóbóyè mi o.
Ẹ bá mi kí àpọ́nbépo mi o.
Òrékelẹ́wà ọmọge, òréńtẹ́ ní bébì mi o.
Ẹ bá mi kí àpọ́nbépo mi o.
Ẹ bá mi kí bèbí yẹn.
Ẹ kí, ẹ kí.
Ẹlẹ́yinjú ẹ̀gẹ́.
Ẹ kí, ẹ kí.
Àpọ́nbépo mi.
Ẹ kí, ẹ kí.
Òrékelẹ́wà mi o.
Ẹ kí.
Ẹ bá mi kí bèbí yẹn o.
Ẹ kí, ẹ kí.
Ẹ bá mi kí Àbíkẹ́ mi ọ̀wọ́n ẹni pàtàkì tí mo bá ròde. Èmi ó máa fojoojúmọ́ dúpẹ́ lọ́wọ́ Elédùà tó fún ọ fún mi láyé. Èmi ó máa kọ sára sí Elédùà ọba tó ní ọmọ ọbẹ̀ bí bẹbẹ ṣe ń bẹ. Gbogbo ẹbí kí ọ kú ọdún èyí. Ìyá àti bàbá tọ́lọ́run fún ọ kí ọ kú ọdún tuntun. Àbíkẹ́ mi ọ̀wọ́n máa gbọ́. Adára tán, àpọ́nbéporẹ́, ẹlẹ́yinjú ẹgẹ́ mi ni mò ń ké sí. Gbẹ̀bí wọn lẹni ọkùnrin kan lọ́nà tó níbẹ̀ yóò jáyẹ ẹni àdẹ̀jálẹ̀ ẹni. Ó ti ń ga láyé ò ní wálẹ̀ mọ́. Láṣẹ Elédùà ibi ògo tọ́lọ́run ti pèsè fún ọ wàá débẹ̀ láṣọ Ọlọ́run ọba. Wọ́n gbogbo olúgbégbó ti rí gbó. Ìwọ gbogbo olúgbògbò ti rí gbò. Ìwọ fọwọ́pọ̀wọ́ fèrè jòbì láṣọ Ọlọ́run ọba.